Kí tiẹ̀ ní mọ̀ sí ọ náà, ojú ìyànná tí bímọ 15 tó ń rìn kan mọ́lẹ̀ ó ṣe jóye fẹnu mẹ́nu fètèmétè tá a rán ṣẹ́, kí ló kàn ọ́? Ah, ṣé mo kéré jù láti lọ́kọ ni? Tòótọ́ ń tòótọ́ lèmi àti ẹ ti láti ríra rí ẹ iná òsì wọ̀ mọ́nù. Ṣé kí n mọ̀ fẹ́ lòmíì ni? Jẹ́jẹ́ mi sì mo dúró tákítúndé wá kọnu ìfẹ́ sí mi. Ah, ṣé ńgbà tó wá kọnu ìfẹ́ sí mi, ṣé kí n ní ìgbà ni? Sọ́ọ̀fẹ́ mọ́ ọ̀rùn palẹ́, sọ́ọ̀fẹ́ ńlọ́kọ mọ́ ni? Ọ̀ sì rán sọ̀rọ̀ níbi tó ti ya gbàràn mi dálẹ́rù ajínigbẹ́ dọkọ ẹni kí n tiẹ̀, kí ló kàn ọ́?
Mo mọ̀ ọ́, mo mọ̀ ọ́ Fọláwẹ̀, mo mọ̀ ọdún èèyàn tó jẹ́. Èmi ò sì ní lajú lẹ̀ kí n jẹ́ kí iṣu atayanyan kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀mí lójú. Kò lè ṣeé ṣe mọ́. Wò ó, tẹ́mi bá wà láyé tí wọn ò tí ì kú, Akíntúndé ò ní lajú lẹ̀ lójú èmi kó lóun ò fi ọ́.
Ojú ayé rẹ̀ ní ti fẹ́ bọ́ọ̀sì ní ìlẹ́fẹ̀ lójú ayé rẹ̀, wọ́n fẹ́ lẹ́yìn rẹ̀, wọ́n fẹ́ lẹ́yìn rẹ̀, wọ́n fẹ́ lẹ́yìn rẹ̀, ìka èèyàn alábòsí ẹ̀dá.
Ẹ wọ́n tún bẹ̀rẹ̀ o. Ìgè, ẹ mọ̀ kú náwó, ẹ kú náwó nára. Mo ní ọmọ sẹ̀mí, ọlọ́ọ̀ sẹ̀mí, ọ̀pọ̀lọ́ tó sẹ̀mí ò nírù. Ìgè, ọ ti sẹ èmi ọlá tó rẹra lónìí o. Ìwọ àtàṣàkẹ́ ẹ̀ ń ṣègbéyàwó. Ó dáa. Alápámọ́ká o, àrùn apá ní fi ṣe wọ́n. Kọ́ wá gbéra, kọ́ rèé fi àrùn apá ṣe Ìgè àti Àṣàkẹ́ ìyàwó rẹ̀. Ó kọ̀ǹkọ̀ kásẹ̀, àrùn ẹsẹ̀ mọ̀ ní fi ṣe wọ́n. Mo wá fi ọ gbéra báyìí o, kọ́ rèé fi àrùn ẹsẹ̀ ṣe Ìgè àtìyàwó rẹ̀. Ìkánìká àjà wá rèé ká wọn bíríkítí, kọ́ ká wọn dà sọ́run. Mọ́ ọ lọ, mọ́ ọ lọ, èmi ni, èmi ọlá tó rira. Dàbáhùn, dàbáhùn. Ẹ ẹ dúró bẹ́ẹ̀. Ah ah ah, hey! Ẹ fẹ́ ṣe ní òkò tá a bá sọ mọ́pẹ́ lọ́pẹ́ sọ mọ́ ni. Ọ̀ ọ̀ ọ̀, Ìgè, ẹ̀yin náà mọ̀ ń ta bíọ́bíọ́, ẹ mọ̀ ń pera yín ní nǹkan. Ah! Wo ìwọ rẹ́dígì gbàgbé mú. Ah, ah, ẹ ó dáa báwọn, ó dáa. Kóbìnrin ó tàtọ̀rìn, kọkùnrin ó tàtọ̀rìn, èèyàn kan láti lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Láàrin èmi àti yín, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ gbà, èmi ọlá tó rera.
Ẹ ǹlẹ́ ńlé o, ẹ ǹlẹ́ ńlé o, ẹ ǹlẹ́ onílé o.
Tánu.
Ah, èmi mọ ní o. Lẹ́ ìyá mi. Ah, ìyá mi, jọ̀mọ́ bínú. Mo ṣẹ̀ ọ́, mo mọ̀ pé mo ṣẹ̀ ọ́.
Kí ni? Kí ló dé? Kí mo ṣe? Kí mo rà ń gbà yín ìyá? Ẹ tún dé o, ẹ tún dé o. Ah, kí mo rà ń gbà yín? Èwo làbùrọ̀ mọ́ kúnlẹ̀?
Mo ṣẹ̀ ọ́.
Ẹ ẹsẹ̀ ra yín, ara yín lẹ́sẹ̀, ẹsẹ̀ mi.
Mo ṣẹ̀ ọ́.
Ẹsẹ̀ mi, ara yín lẹ́sẹ̀.
Wo, ọmọ mi ní bẹ́ẹ̀ ń dùbúlẹ̀ àìsàn. Ọmọ mi lára rẹ̀ ò yá. Ọmọ mi ní bẹ́ẹ̀ ń dùbúlẹ̀ àìsàn. Ṣàánú mi, Ọlátòrèrà, ṣàánú mi. Mo mọ̀ pé mo ṣẹ̀ ọ́, èmi fúnra mi mo mọ̀ pé mo ṣẹ̀ ọ́. Wọ́n sì ní àgbà ọkọ̀ gbọ́n tó gbọ́n. Ṣàánú mi jọ̀ọ́, ṣàánú mi.
Ìyá, ẹ dákun, ẹ dákun o, ẹ dákun. Jẹ́jẹ́ mo jókòó mi o, ilé mo jókòó, èsì ìjẹ̀bi ẹjọ́. Èèyàn gbénú ilé rẹ̀ kó fọrùn rọ. Ẹ tí ó ṣe ń gbà tọmọ yín ń ṣàárẹ̀ lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ wá wojú ọpọ́n ọfà yín, ṣé ọlá tó rera lẹ rí mbẹ̀ yìí?
Ah, pínrín o, kò sẹ́ni sọ bẹ́ẹ̀ o.
Ó dà, babaláwo yín tẹ́ ẹ rèé jẹ fáwò lọ́dọ̀ rẹ̀, ṣé òun ló sọ fún yín pé èmi ọlá tó rera ni mò ń sọmọ yín?
Ah, Ọlátòrèrà, kò sẹ́ni tó sọ fún mi.
Èwo wá nìkúnlẹ̀ ẹ̀yẹ̀wò, nìkúnlẹ̀ òfò, èwo nìkúnlẹ̀ àbò òsì?
Kò sẹ́ni sọ fún mi, kò sẹ́ni sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi fúnra ara mi mo mọ̀ pé mo ṣẹ̀ ọ́, tá a dáríjì mi. Sọ wá rí ìwà àtìkè wo, ẹ lòra yín pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ lòra yín gbó, ọ fi inú rẹ so yín báyìí, ọ fẹ̀yìn rẹ gbọmọ, ọ bí bèjì, ọ bí bẹ́ta, ọ bímọ tí ó pọ̀ báyìí. Ṣàánú mi, ṣàṣà.
Tẹ́ wí àrò sì ti rò bí ẹ bá ṣe pé gbogbo tẹ́ sọ́lẹ̀, èyí tó yẹ ká ẹ fi síwájú òun lẹ fi kọ́yìn, ṣùgbọ́n ìtẹ́ fi kọ́yìn lọ, Sì tọrọ sí kèké tí ìbọ̀rọ̀ jẹ́. Ẹ yá, ẹ dìde, ẹ dìde, ẹ ti ẹ dìde náà.
Kò sí, kò sí.
Ara ọmọ yín ti yá.
Kò sí, àṣẹ o, kò sí, kò sí wọn látòrera.
Èmi kì í sọ ọmọ yín, mo mọ nǹkan kan parí ọmọ yín, ṣùgbọ́n bẹ́ẹ̀ tí wá wà yìí, ọmọ yín ti gbádùn.
Àṣẹ Elédùà.
Ẹ mú ọ̀rẹ́lé, ara ọmọ yín ti yá.
Ṣé kí n mọ̀ lọ?
Ẹ mú ọ̀rẹ́lé, ọmọ yín ti gbádùn.
Kò sí ìyá mi.
Ẹ mú ọ lọ.
Kò sí o.
Ẹ mú ọ lọ.
Kò sí o.
Mo sì pariwo fàdéwálé ètò mọ̀pẹ́ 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 bá mi ní pẹ́ ọdún keje ló lọ yìí. Bá a bá dé oko bíi Adéwálé ṣe lọ lánàá ni, bá a bá sókè ọ̀hún, Adéwálé ṣe kú òun bíi ni, ó ṣe kú òun bíi lé ní ṣe kú òun lọ ọdún keje rè. Kí ni fẹ́ ṣe léèsì wọ ọmọ yìí? Mo sì tẹnumọ́ fún ọ pé ọmọ pẹ́ mọ̀pẹ́ mọ̀pẹ́. Mo ṣe wí nǹkan bó ṣe rí nìyẹn, ó sì ti gbọ́dọ̀ jẹ́nu.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ọlọ́run ní jágbọ́ ọ̀tá gbogbo ètò.
Èmi tí ẹ fẹ́ràn bí kábíyèsí ṣe rọra ń gbé àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tẹ́ ẹ bá rí dédé tí à ń ṣe àgàgà nínú ìlú, ẹ rí i pé ó ń lọ déédéé.
Ṣé ẹ tiẹ̀ rí ọpẹ́ lọ yìí á máa dún. Elédùà ò ní ba làákàyè yín jẹ́ bàbá.
Àṣẹ.
Ọ̀dà kéèyàn ó ní ẹni ọlọ́pọlọ lásìájú tó ní làákàyè tí a fi wé ọ̀rọ̀ rẹ̀, ìrònú jinlẹ̀ rẹ̀ tó sì dúró déédéé. Tírú ẹni bẹ́ẹ̀ bá síwájú ìlú, ìlú bẹ́ẹ̀ máa lo òkè ni.
Báwa.
Bàbá ẹ pẹ̀ fún wa o, ẹ dákun o, ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Baálẹ̀ fẹ̀yìntì fẹ̀yìntòkè. Lọ́mọ wàá bá mi, ó ní òun sẹ́yìn àfi woro wọ̀ níwájú mi ní bá ń yí sọ́tún ní yí sósì. Mo ní àà èé ṣe, kí ló dé? Ó ní òun ṣe bàbá, òun ṣe orí adé, kí n bò ń bẹ̀ wọ́n. Kí n ló ṣe? Ó ní sábò ń bẹ̀ wọ́n ni. Àà wá bàbá àti atẹ́mẹ̀mọ̀ kì í ní kíní kíní kan sẹ́nìkan kìíní.
Pẹ́rẹ́ pẹ̀lú ẹnikẹ́ni.
Bọ́ ọ bá sẹ̀ wọ́n ó ti wí fún wa. Ó ní sábò ń bẹ̀ yín ni o. Mo ní tọ̀, èmi ọmọ tó ṣe o, ẹ̀bẹ̀ ló ń bẹ̀ mí o.
Báṣọ̀run.
Kábíyèsí.
Ó sì ń bínú sí lóòótọ́, n tó ṣe ò dáa.
Kábíyèsí o.
Kírú òun kó owó sùnsùn, ìsákọ́lé ọdún 3 ló wà lọ́rùn ẹ̀ báyìí. Tèsín ó wà lọ́rùn tọdún nǹkan tí mò ń bá yín sọ kò tí ì san. Gbàjẹ́ bí gbogbo àwọn eku ṣe ń ṣe àmọ́ rí nǹkan, àmọ́ rí nǹkan ní àdúgbò wa ni.
Ó ṣe kábíyèsí. Ó ṣe ká ó dà ó ṣe ó ṣe àwọn lóye.
Ẹ̀ṣẹ̀ ńlá ni.
Ṣé o wá rí o, ọgbọ́n rò dá o. Ó ti mọ̀ wípé nípa àṣàkọọ́lẹ̀ yẹn mú mọ̀ nípa rẹ̀ ní òjẹ́ kó wá bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé lẹ́ni súnmọ́dẹ̀ ó súnmọ́dọ̀ rẹ̀ kó tó wá báwọ̀? Ó ti mọ̀ pé mo mọ̀ pé máa já mọ́lẹ̀ ní ká pè mí. Ó ṣe kábíyèsí.
Ṣe wá ráyé báyìí, ó léèrè òtìdí mẹ́jọ rò fẹ́mi o. Mo bí tì ó Sàní ń bò ń bẹ̀ wọ́n ni. Irú kátàkátà wo ni ó Sàní máa bò ń bẹ̀ wọ́n ni. Ọwọ́ abẹ́ yìí mi ó wò ó pọ́ mọ́ náà láàrán sí náà. Yọ ká àbùkù lọ́wọ́ tèmi gangan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bàbá okun èyí owó ru kásì wá ru, ẹ má pé mo pòwe níwájú yín. Ṣé ẹ rí àwọn nǹkan míì wá bàbá, bá a ṣe ń yára wá ńlá káyè. Béèyàn ọba fi yà jẹ èèyàn, èèyàn tàn án mọ́ra ni, yóò àmú lórí mọ́ra báyìí, yóò àmọ́ lẹ́ńkò, yóò fẹ́ dún, èèyàn àmọ́ fún abíyámọ́ pé torí tá a bá bá wí gbangba, táwọn ìlú kéékèèké yòókù bá mọ̀ wípé ọ̀dánrú wà tó wù ń wò, àwọn náà fẹ́ gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n á fẹ́ tẹ̀lé lẹ́yìn, àwọn náà fẹ́ ṣerú ẹ̀.
Bàbá a sọ mu ni gbẹ́kùté rẹ̀ bá yarí, ológbò wa náà yóò wá yọ báyìí, á wàá kì í mú, á fún lórí mọ́ra.
Ṣẹ̀rí tí n bá fẹ́ dáríjì nítorí ẹ̀yin olóyè ni.
Ó tiẹ̀ jẹ́ rí yín.
Torí ó wùwà rífín tó pọ̀. Ẹ wá sọ fún un ìsákọ́lẹ̀ láti ọdún 3 sẹ́yìn.
Kábíyèsí.
Àrùn ọdún rẹ̀ yẹn bá wa.
Yóò tún wá san tọdún ètò kọjá lọ.
Ó di dandan.
Bó tiẹ̀ jẹ́ díẹ̀ díẹ̀.
Ọdún eléyẹ̀wẹ̀.
Ọ̀rẹ́ ni kejì. Máa lè ń pe àjọbọ. Ọmọ ọba ògùn bọ́ ọmọlẹ̀ ọkọ ẹ̀bẹ̀. Ọmọ wọn náà ń lòdì wọn ò délé wí. Bí mo délé wí máa tapo sẹ́lẹ̀ súẹ́lá máa fọ̀rọ̀ gbogbo lọ fèsù ọ̀dàrà.
Ẹ ṣeun bàbá mi.
Ọmọ èṣù mọ́ bàǹjà wọn ò lówó ẹbọ ńlé.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àpèwàjòyè. Ọmọ ọlá.
Ẹ ṣeun bàbá mi.
Ọlá ni kejì, inú mi ò dùn.
Inú mi ò dùn. Ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́ káàkiri ó ń jẹ́ bànújẹ́ ọkàn fún mi. A bí ọ nínú ilé ọlá.
Bẹ́ẹ̀ni.
A wù ọ́ nílé ìmọ̀ràn. Ọjọ́ ọ̀la rẹ sì ń sọ fún wa wípé ipò ọlá lọ́ọ́ ṣẹ̀rù rẹ kà. Ṣùgbọ́n bó ṣe ń fọwọ́ ara rẹ, ó dàbí pé òun fi bà á jẹ́. Ó ń jẹ́ dùn ọkàn fún mi. Ní ìwọ tá a ní gbẹ́kẹ̀lé wípé olórí ni ọ́ lọ́jọ́ ọ̀la. Kí wọ́n á ló dé, kí ló dé ọ̀nà tó o fẹ́ tọ̀, kí ló dé tó ń bà á jẹ́? Mo rẹ́ni kejì, kí ló dé? Òun rìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀. Èèyàn tó bá sì rìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ ni á fi iṣẹ́ bẹ̀sẹ̀ ràn. Kí ló ṣe ọ̀gàn? Kí ló dé tó ṣe pé gba ojúlé òtún ọyọ̀ lóòjọ́? Tó ṣe pé wọ́n ọmọ ń ṣe àfihàn fẹ́nikẹ́ni. Bí èèyàn bá lẹ́wà, èèyàn tọ́jú ẹwà rẹ̀ dáadáa ni. Bí èèyàn bá sì ṣẹ̀ṣẹ̀ jí, èèyàn sọ́wọ́ àwù nítorí ọjọ́ ọ̀la rẹ̀. Wọ́n wá ní gbogbo ọ̀dọ́mọkùnrin ìlú yìí ló ti fẹ́ tó ọ wò tán. Dákun, ẹni afọkànsí wípé ní ọjọ́kọ rẹ̀ tó bá dé ńkọ́, kìnìún ká máa wí fúnrú ẹni bẹ́ẹ̀.
Bàbá mi rọ́nà ń pa ń parọ́ mọ́ mi ni. Bàbá mi, ṣé mọ̀ pé gbajúmọ̀ lọmọ tẹ́ ẹ bí, gbogbo èèyàn sì ní fẹ́ sọ̀rọ̀ ẹ gbajúmọ̀. Ṣé kán wá kí mi kí n mọ̀ dán an lónìí? Àbí wọ́n bá mi sọ̀rọ̀ kí n ní ọgbẹ́nu lọ́wọ́? Bàbá mi kò rí báwọn o, èmi ò sowó nàbí o, dèpòdépò tí wọn ò dà sọ nàbí. Ah, bàbá mi, irọ́ náà ń pa o.
Èmi ò pé ọmọ ló gbajúmọ̀ rẹ o. Ìgbà tá à ń bẹ léwelèwe dùn mọ́. Ṣùgbọ́n rántí wípé òdòdó lóbìn o, ó bá tàn láàárọ̀ ńgbà tí ọba ìdọ̀sán yóò máa rọ sọ́wọ́ ọ̀rọ̀lẹ́. Tọ́jú ẹwà, tọ́jú ìwà rẹ̀. Ọ̀pọ̀n èbó tó ń wo òun ó dùn, ó dáa, ó rẹwà lójú. Ṣùgbọ́n èèyàn tí ọba mú mi inú rẹ̀ ó ṣe wàhálà dáadáa, ẹ̀gbọ́n ògùn lọ hunuhunu hun lẹ́nu. Bí èèyàn bá sì he ọsàn tó pọ́n tó dùn tó rẹwà, tí wọ́n bá mú báyìí wọ́n á so èpo ẹ̀ nù ni. Nígbà òun èèmù yín tán, èmi ò pé dandan bẹ́ẹ̀ lórí, ṣùgbọ́n ó hàn lára rẹ̀ tèmi náà sì mọ̀. Ṣé bọ́ bá wá tàn mí, sọ́ọ̀n tó ń tanra rẹ ni? Sáwọ̀ ọmọ àwo òrí náà ni. Ṣebí wọ ni? Ìwọ kọ́ yìí, ta ni ó rí ọ tó pọ̀ mọ́ ìdání ọ? Eléyìí àhín, tọ̀hún àhín, wọn ó jù ọ́ mu tán, ń lò ń mì pẹ́kẹ́pẹ́kẹ́ yìí. Síbọ́kùnrin lèmi náà, wọ́n kọ́kọ́ fi ọ́ hàn mí kí n gbàgbọ́ wípé ò tí ì bímọ rí. Sọ yẹ kí n pè ọ́ lómidan bí ọba ṣe pàwọ́ tá a jọ ń gbé. Pẹ̀lẹ́ dọwọ́ ẹ, ọ̀rọ̀ tèmi ń bọ́ sọ yìí, mo fi òfin ọwọ́ sí ẹni. Tí wọ́n bá ní wá èèyàn ọ̀dà, tí wọ́n bá ní ìṣe èèyàn ò wúlò, tó bá rẹ́ni tí bá ń kìlọ̀ fún ọ yẹ kó gbọ́. Wèrè ni ọmọ wípé tí ń ṣe wọn ọ̀dà o. Àkó apá gan-an máa mọ̀ pé tí ń ṣe wọn ọ̀dà, torí tó bá gbé wọn lẹ̀ tán báyìí, tójú ẹ̀ bá dá ojú àmọ́ tì í, òun náà wà máa ronú pé ha, tí wọ́n bá ti ní téèyàn ń ṣe ọ̀dà gbà pé ọ̀dà. Ronú, tìjú, tún wà ara rẹ ṣe ń bí ọba dé yìí, dá dúró ń bẹ̀ bẹ́ẹ̀ kó sì tún wà ara rẹ ṣe. Tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Àti pé Adéwálé tẹ́ tiẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ náà gan pàápàá, ó ti lọ nísìn, yóò ti mọ̀ lọ bí ọdún 7 àbọ̀dún 8. Obìnrin sì ní mí bàbá mi, ilé obìnrin yẹn pẹ́ sú o, tá ń tiẹ̀ mọ̀ gan pàápàá, bó kú ni bóyè ni, sẹ́yìn ní wàá dúró dè.
Olóòṣè bẹ́ẹ̀, gbólóhùn ẹnu rẹ sọ fún mi pé o ti ń ṣe bẹ́ẹ̀.
Èmi ò ṣe bẹ́ẹ̀.
Òye yé mi, àbọ̀gbọ́n tírú wa fi fẹ́ rù ya yín, ká tó wá bí yín, ká tó rè yín dàgbà, ìwọ sọpọ̀ ọgbọ́n jù lọ ni. Gbólóhùn ẹyọ kan sì bọ̀rọ̀ jẹ́. Ìwọ ń sọ wípé Adéwálé ọ̀hún sáàmọ̀ bó kú ni bóyá ni, ìwọ ń rokú sọmọ ọba ni.
Ngbà tó lọ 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 tí ò sì dé.
Ọmọ inú òdi.
Àyàngbé ajádùn bàbá mi, kájà tó gbẹ ńkọ́, ó ló lọ bí orí tó sọ́ǹgì hùn láti bí ọdún 8.
Ọ̀dà jẹ́ ń sọ fún ọ, ọmọ inú òdi kan kì í kú sẹ́yìn òdi. Ọ̀gbọ́, má jẹ́ ọmọ tọwọ́ ń kọlà rẹ kú, yóò kú látọ̀dọ̀ ìyá rẹ̀ wá. Ìwọ jí ó dé kó pé òun ò ṣe mọ́, tàbí ká mọ̀ rí mọ́ ká tó gbà wípé lóòótọ́ ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ọba ṣe sùúrù kọ yin ajá kọgbẹ, Kó lè bá a dùn jẹ lẹ́nu rẹ o. Ọba jẹ́ ló mọ òyò, ò ní rí yan rẹ̀ jẹ mọ́ o. Nígbà táwọn tó gbìyànjú tí wọ́n yan tiẹ̀ tọ́gbẹ́ bá ń jẹ tiẹ̀, wọ́n ò fi la ọ lójú. Ṣe pẹ̀lẹ́ ọmọ yìí, ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́. Èmi ò ní yé wí fún ọ jù bẹ́ẹ̀ lọ o.
Èmi ò sówó nàbí o, èmi ò sówó nàbí.
Ò ń ṣe é.
Mi ò sówó nàbí.
Wòmí, ìwọ ò tí ì dàgbà rí, èmi sọmọdé rí. Wojú mi, wo bó ṣe rí jẹ̀bẹ̀tì. Ojú tèmi ti gún régé ju tiẹ̀ lọ rí. Ń ọkọ la o. Ò rí nǹkan, ìlà àgbà wọn pẹ̀lú rẹ̀. Ẹ̀kẹ́ tó ń wò ti lé tétété rí. Béèyàn ò bá sọ̀rọ̀, èèyàn máa sì wá wù tó rẹ́jẹ́ ọ̀dọ́ máa dáyàn láàmú. Ìsọkùn ìsobìn èèyàn ní ó kóra rẹ̀ ń jánu. Torí tí wọ́n bá sọ ọ́ dà ni wọ́n ò fi bù ọ́. Pẹ̀lẹ́ dọ́wọ́ ẹ̀. Níbi ọba adé kó dá dúró bẹ́ẹ̀, kó o sì tún wà ara rẹ ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, ó rí pípọn ojú mi, kò jù bẹ́ẹ̀ lọ.
Kábíyèsí.
Kí ló dé?
Ẹ káàbọ̀ tó débi.
Kí ni ohun tó ṣẹlẹ̀? Kí lo fẹ́?
Ẹ̀yin mo wá rí. Kábíyèsí, níjọ́ kìíní àná kẹ́ ẹ tó gbé mi níyàwó sílé, ẹni ń jẹ́ ẹ jọba, ẹ tún wáá jọba náà tán. Kábíyèsí, ẹ mọ ibi tí ń tọ̀ sí, ẹ sí mi lásọ wò, ara ìmọ̀ sòkúta kábíyèsí.
Ibi ọba wọn ọ̀tọ̀ sí, kọ́dà bí ọba wọn ṣègbọ̀nsẹ̀ sí, kankan mi kémi ọṣẹ́ ọ lásán wò, ìwọ ajá lásán yìí.
Ajá àbí kí lẹ pè é?
Bẹ́ẹ̀ni.
Èmi èé ṣajá o.
Ó orúkọ tó ń pè ọ́ ni aláṣeyíká, owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀.
Kábíyèsí, kì í sì ṣe báwọn o. Ńgbà tẹ rìnrìn àjò ni, nígbà tẹ ẹ̀ sínlé ni, ẹ sì ṣàjà wọn ò pín nǹkan kan kiri. Irọ́ ni.
Ẹ wo, èmi ò lọ́rọ̀ bọ́ sọ o. Ohun tí mo fẹ́ kọ́ ọ gbọ́ kọ́ sí látì rẹ dáadáa báyìí. Láì jẹ́ pé mo ránṣẹ́ pè ọ́, kọ́ ọ jókòó sínú ìyẹ̀wù rẹ, n ò fẹ́ rí ọ ní àyín. Ṣọ́ ọ gbọ́ mi àbọ̀ dáhùn?
Ẹ wò kábíyèsí, obìnrin ni mí o, kò sì ṣeé fi sára kú. Èwo ni nígbàkúgbà tẹ́ bá fẹ́ rí mi, ẹ wọ yẹ̀wù mi wá? Kò yẹ kó jẹ́ báwọn o, kò yẹ kó jẹ́ nígbàkúgbà. Ìgbà tára mi bá ń fẹ́, ó yẹ mọ́ fún mi ni. Èwo ni nígbàkúgbà? Ẹ mọ́ fẹ́ tọ́ mi dùn mí o. Báwo lẹ ṣe gbé mi sáàfin tẹ́ kàn pariwo rẹ̀? Èwo lọ́jọ́ kọjọ́.
Ó dúró dédé o, ó dúró dédé, kò dúró bí ológun.
Wọ́n ní o dúró dédé, ọ ṣáà ti rí àti fún ẹ́ńgẹ̀lì rẹ̀, o ti wé, o ti rí pé o ti rẹwà. Má ṣe wèrè o, kí wèrè má bàa ṣe kí ni.
Kí má bàa sí ọ.
Má ṣe wèrè o.
Ẹ ṣeun.
Ìyá wa, màmá o.
Ìyá dáadáa ni ìyá wa.
Ìyá dáadáa ni
ìyá wa.
Ẹ èèyàn mi, ẹ mọ̀ lọ ná.
Ká máa lọ màmá.
Bẹ́ẹ̀ ni.
Ìyá wa, ká máa lọ.
Ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ.
Bó o ní tibí?
Awù.
Ẹ rí wa.
Òkúkú mọ̀.
Ìyá náà rí wa. Ká mọ̀ lọ.
Ẹ mọ̀ lọ. Iṣẹ́ tí ń gbé fún yín sì kù. Ẹ mọ̀ lọ, ẹ ṣeun.
Ìyá wa ní ká mọ̀ lọ.
Ẹ ṣeun ìyá wa. Kúdí kíkì rẹ mú. Ká lọ ń kí. Wò ó, kọ́ wo inú ojú mi. Ṣọ́ rí ojú mi yìí? Ìfẹ́ fi rí ọ ní gbogbo ìlú yìí mọ́. Sọgbọ́n láìsí rẹ̀ sọgbọ́n ohun tí mò ń sọ fún ọ. Ìfẹ́ rí ọ ní gbogbo ìlú yìí, ní gbogbo agbègbè yìí mọ́. Sọ́ọ̀rí mọ́ wọ ọkàn yìí. Ọ̀nà tó ń wò yìí, ibẹ̀ mo fẹ́ kó máa tàn lọ. Àbọ̀ fẹ́ kú. Sórí bí ìyá rẹ̀ ṣe kú, àfi bó wájú pé ìwọ náà fẹ́ fi kú ṣe ìfàjẹ ni. Bó bá mọ̀ pọ̀ ọ̀fẹ́ kú, ó yá, mo ṣe ń wò ọ̀hún. Kó o wo gbogbo ìlú yìí, má jẹ́ rí ọ ní àìmọ́ o, ó yá, igbó rere.
Ìyàwó èsì dọ́gbẹ́ mú relé.
Ó yá, ó yá, ó yá, ó yá, bí mo ṣe ń wo ọ̀hún mọ́ lọ, ẹ wò. Àbí sọ fẹ́ ń lù ọ́ pa síra yìí ni. Ẹ bó ṣe ń lọ òun. Ó yá, mọ́ ọ lọ. Igbó rere rere rere. Ọ̀rí eléyìí ibú ọmọ, ìmọ̀ bọ́n ti mú wèrè wá. Ó sì jẹ́ kó rí ẹ fún wọn ni eléyìí ibú.
Àìná.
Ó yà wá.
Kí ló ń ṣe?
Ń fọ apẹ̀hùn ni, ń fẹ́ fi dáná fún kábíyèsí.
Ṣé wọn ò tí kìlọ̀ fún ọ pé kó má dáná fún kábíyèsí mọ́? Ṣé wọn ló fẹ́ ni àbẹ́mi? Mo ní ọmọ dáná fọkọ mi mọ́, èmi ní mọ̀ dáná fún un.
Olórí, kábíyèsí ló ní.
Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún, ìmí ẹran di èèyàn. Ta ní jẹntẹ́jẹ́njùrù ń sọ̀rọ̀, wọ́n náà ń sọ̀rọ̀. Tó o bá fọ nǹkan tó fọ kíákíá nísìnyí, tó o bá ṣe tọkọ pè mí lágbàlá kí wọ́n á dáná fọkọ mi.
Ó dáa.
Ọlọ́run ni ó kọ̀ ọ́. Yídìí òkú sí ibi ká mi.
Lédùá.
Àìná, Àìná.
Ó kábíyèsí o.
Ta lẹ tó sọ oúnjẹ yìí? Mo ní ta ló ṣe ń jẹ? Olórí báwo? Wọ́n fẹ́ gbàbọ̀dé fún mi. Tí mo sì kìlọ̀kìlọ̀ fún ọ tó pé tó o bá ń ṣe ń jẹ mí lọ́wọ́, ò gbọ́dọ̀ kúrò ní rẹ̀.
Rárá kábíyèsí, olórí ló ń fún pé àti àwọn ọmọ mi láti sóúnjẹ fọ́kọ wọn. Bọ́dẹ̀ sí sóúnjẹ òun tán ló pè mí lọ́nà ìgbé wá fún kí n sì sọ wípé mi ni mo sè.
Ọ̀dà wa gbọ́, kọ́ ọ la etí rẹ, kọ́ ọ sì gbọ́ bí tí wọ́n ti ń gbọ́. Látòní lọ, bọ́ ọ bá ń dáná fún mi lọ́wọ́, iṣẹ́ olórí o, n ò fẹ́ mọ bódìtọ̀ ń ṣe jẹ́, ọ gbọ́dọ̀ kúrò ní rẹ̀. Kọ́dà kọ́ ọ gbọ́ṣẹ́ mi, kọ́ lèmi mo ní kọ́ pè ọ́ wá, ọ gbọ́dọ̀ kúrò ní rẹ̀. Kọ́ ọ dá wọn lóhùn pọ̀ ń ṣiṣẹ́ kábíyèsí lọ́wọ́, má dọ̀rú rẹ̀ láṣà mọ́. Ó yá gbé kọ́ rẹ̀ dànù, kọ́ dànù ni o. Àbẹ́ ẹ̀ mọ wo nǹkan. Èmi bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ mọ́ ní ọ̀la lẹ máa mú. Ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi ń pèkúrọ̀ ojú ọ̀nà. Ọ̀dà ẹ bẹ́ mi náà ń bẹ̀.
Ṣàngómúyìwá, n ò fẹ́ kọ́ ọmọ ṣiṣẹ́ àgbàro mọ́. Mo fẹ́ dá ọ lọ́lá, mo fẹ́ fún ọ lówó, owó tó tówó, owó tí dẹ́rù bòsì. Mo fẹ́ ọ rèé pàwọ̀dà, mo fẹ́ ọmọ lu àwọn aṣọ ọ̀gbàlódé. Sọ́ọ̀rí èmi olórí Mọ́rẹ́níkejì, olówó ni mí, ayaba ni mí, ọ sì ti ń bá mi rìn, ó ti di dandan kíwọ náà ò jẹ́nu ọlá mi, ó ti di dandan kíwọ náà ò dolówó. Ọgbọ́n báwọn àgbà ṣe mọ wí ni, wọ́n ní bá a bá bólówó rìn, bá a bá yó, bá a bá padà lẹ́yìn rẹ̀, ibi ò ní pààyàn. Èmi wá fẹ́ bọ́ tí ń bá mi rìn, mo fẹ́ ọ yó, mo fẹ́ kọ́ mọ ìgbà àti àsìkò tó ń bá mi rìn, mo fẹ́ kọ́ mọ̀ sí yàtọ̀ sí ti dáadáa lára rẹ̀. Wo Ṣàngómúyìwá, gbàá gbà mọ́jẹ́rù ò bọ̀ ọ́.
Owó lẹ gbé fún mi.
Owó ni kí lọ sí rí?
Olórí Mọ́rẹ́níkejì.
Ṣàngómúyìwá.
Owó lẹ gbé fún mi yìí. Ẹ pé kí n mọ yọra láàrin àwọn alágbàro ẹgbẹ́ mi.
Bẹ́ẹ̀ ni, n ò tí ì fi ọ̀sà àgbàro mọ́. Mo fẹ́ kí rìn rẹ ó yàtọ̀, mo fẹ́ kí ìṣesí rẹ gan ó yàtọ̀, mo fẹ́ kọ́ mọ̀ pé ọ̀ ń bẹ́ mi olórí Mọ́rẹ́níkejì rìn. Ṣàngómúyìwá, kò yí ọ ni, ìwọ ni ìdùnnú mi, ìwọ láyọ̀ mi, ìwọ ni ìfọkànbalẹ̀ mi.
Olórí, bí mo bá ṣe ń ṣe fún yín tẹ́lẹ̀ tínú yín fi ń dùn tẹ́ ẹ pé ó yẹ mí kí n mọ̀ yọra. Olórí, ìdùnnú yín ti wá lẹ́kọ̀ọ́ sí báyìí. Ì ń dùn yín nínú yàtọ̀. Bó bá jẹ́ ẹyọ kan tí mo ti ń ṣe fún yín tẹ́lẹ̀ tẹ́ ẹ pé ẹ̀ ń rí dùn láti ara mi. Olórí, ìyàtọ̀ ti dé, ìyàtọ̀ ti dé olórí, ẹ má jẹ́ ń dọ́nu. Mo dágájá lọ́kùnrin, bẹ́ẹ̀ ni mo sán ogun dáadáa. Olórí, ẹ gbádùn mi yàtọ̀. Ṣé wá rí gbogbo ibi tí ì tí mọ dé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo wò pé aya kábíyèsí ni ẹ ti wá fún mi ní ààyè ọ̀tọ̀ báyìí.
Ń balẹ̀ ọba jẹ́.
Ọ̀ dídá gbogbo bẹ̀rù ọ̀tún gbogbo bẹ̀ sí ni.
Olórí kejì, inú mi dùn yàtọ̀ ló bá ìtún gbogbo ẹ̀ ṣe.
Ọdún Ọtún mi
Inú yóò mọ̀ dùn yàtọ̀. Kò wá sígbà tẹ́ ẹ fẹ́ dé yìí, kò sẹ́ni tí ò tiẹ̀ tilẹ̀kùn. Bí wọn bá rẹ́rìn ṣé wọn gbóhùn erin ni ambulance àti ẹ̀ ní fi nǹkan kan ránṣẹ́ síwájú ẹ̀ wà fúnra yín.
Mọ̀ mọ̀ sàṣà òjìyàn lọ́bẹ̀ Sàgọ́mìrà.
Ọ̀sẹ̀ mọ́ mi.
Sàgọ́mìrà mi. Sàgọ́mìrà mi ó ti yá sọ̀rọ̀ sọ̀rọ̀ ìdùnnú ìwọ láyọ̀ mi. Ọmọọba Adélékè, ẹ pè mí pè pàjáwìrì.
Kó lè dá náà mo pè ọ́ fún, kó lè dá rìn gba kínní lọ́wọ́ mi.
Kí ni?
Ọgbà náà ni kò tó mọ bí mi pé kí nìkan náà gbà lọ́wọ́ mi.
Tó kí wàá ní o, kí ní bẹ́ẹ̀ nù rẹ̀?
Bọ́ọ̀ tí ń wo òun, wọ́n jèlé ní bẹ́ẹ̀nu rẹ̀. Ẹ kẹ́ni.
Mọ́.
Ìwọ ìwọ.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ.
Mo dání ná kí ọ wà béèrè pé kí ni kò fi ṣe, kì í ṣe pé ọ ti gbà lọ́wọ́ mi. Bọ́ọ̀ fi wẹ̀ ni o, bọ́ọ̀ mú ni o.
Dọ́wọ́ irú èmi olórí báyìí.
Wo sọ̀rí bọ́ ti wà yìí, iṣẹ́ kan lọ́ọ́ bá mi sí, iṣẹ́ kékeré sì ni kò lè wọ́n sì jẹ́ káyà rẹ̀ ó já. Bọ́ ti wà yìí, ọ fi sínú oúnjẹ fún Adéwálé ọba lọ́ba parí. Kí ni?
Kí n pa kábíyèsí ọkọ mi.
Kí ni fi ń ṣèyàn?
Adélékè, gbogbo ìlú ní ògbọ́ o, gbogbo ìlú ní ògbọ́ o. Èmi ò lè ṣe o, èmi ò lè ṣe kí n fi májèlé sóògùn ọkọ mi, èmi ò lè ṣe o.
Ṣé ọjọ́
Sọ wá rí sọ rí bí kí níbi tí ń bẹ lọ́wọ́ mi, kí níbi tí ń bẹ lọ́wọ́ mi, bí ti mú dọ́dọ̀ kábíyèsí rẹ̀, bí ti mú dọ́dọ̀ Adéwálé rẹ̀, gbogbo ń tà sí sílé ìjó, gbogbo ẹ̀ ní sọ fún kábíyèsí.
Ọ lọ lè sọ fọba ẹ kó kúrò lọ́ba, kó o tún lọ lè laago káàkiri gbogbo ìlú, gbogbo ẹni tó bá wọn kọ́ sọ fún. Ṣùgbọ́n jẹ́ rán ọ létí, bọ́ ọ bá pé ọ fẹ́ lọ sọ pé ọ̀ka mi mọ́là níbi tí mo ti ń foró àkéèké ṣèkà, èmi náà pé mo ká ọmọ làlà níbi tó ti ń foró ọkà ṣòro lọ́ba parí. Bọ́ ọ bá gbàgbé láti sọ fún wọn pé ẹ dàdùnú mọ́lẹ̀, èmi ò kéde rẹ̀ fáwọn èèyàn fọba fún ibikíbi pé àwọn ọmọdé ẹni kẹ́ dàdùnú mọ́lẹ̀, wọ́n fẹ́ pa á o. Ṣé ká mọ́ ọ lọ?
Adélékè, bó o ló ti gbọ́? Ta ló sọ fún ọ?
Èmi.
Bó o lọ ṣe mọ̀?
Èmi Adélékè abetiluka abíajẹ, èmi ọmọ òkú bá gidẹ labalábá sojú kò ń gbádùn ọmọ tọrọ sọnù máa fi ṣọgbọ́n àǹbò lèmi ti gbọ́. Etí ọba ń lé, etí ọba lóko, èèyàn ní í jẹ́ bẹ́ẹ̀. Kí ni?
Ẹ bó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, ń bá àdàdùn ní mọ́lẹ̀ ni. Ọ̀rọ̀ mi náà sọ yìí, ọwọ́ ni lè pa kábíyèsí. Èmi ò lè ṣe o.
Ó pé ẹ̀dàdùn ní mọ́lẹ̀ ẹ̀ pa.
Sáà pa ni.
Kí ni ìyàtọ̀? Wọ́n pé tá a sun mí sẹ́ẹ̀dẹ̀ òpé mi ọmọdé ni, àti mí ọmọdé àti mí àgbà, èwo ló ṣe é mú jẹ̀kọyọ gan nu méjèèjì? Ẹ dèèyàn mọ́lẹ̀ oníṣẹ́ ẹ̀pá ìgbà ọlẹ̀ nípa ọ̀rọ̀ títa. Ẹ̀mí ò fẹ́, ẹ̀mí tẹ̀ fẹ́ ọ̀rọ̀ tí bá ọtí fẹ́ jẹ́ kí ni mo bí mi bọ́ọ̀ bá ní ṣe bá ń gbé nǹkan mi. Ẹ wọ́n lọ kéde tiẹ̀ kọ́ sì rántí sọ tìyín náà. Èyí tó o bá wá rántí, èmi ò rán lù létí pé ẹ dé Àdùnní mọ́lẹ̀, èmi ò bọ́ sọ fún gbogbo òlu ló bá parí mọ́ ọ lọ.
Adélékè, ọ̀rọ̀ ẹ̀mí rèé.
Bá ń gbé nǹkan mi, bá gbélé lọ.
Ọkọ mi ni.
Ṣọ́ọ̀ṣì sọ ọ̀sì ìwọ náà gbọ́ náà. Adéwálé ọba tí wọ́n pè ní ọkọ rẹ, ńjọ́ ló ti sí ẹ lásọ wò? Ọkọ rẹ ní ńjọ́ ló ti sí ẹ lásọ wò? Èyí ń bẹ, èkejì ń bẹ, bádéwálé bá papòdà, sọ ọmọ pé mi lọ́ba kàn àbọ̀ ọmọ èmi lèmi ò bọ́ bẹ́ẹ̀. Ipò olólùpọ̀ wà ọdún lórí inú lọ́ba parí. Ó forí ọba kan lẹ̀, ó bọ́ sórí ọba mi lọ́ba parí. Jẹ́ ìran létí o, sọ mọ̀ pé mi rẹ àtijọ́ lájọṣe papọ̀ tẹ́lẹ̀ rí àbọ̀ mọ̀ kí n ra nù. Fàkátì bó bá ti yá kéè pẹ́ mọ́.
Ó dáa Adélékè, ó dáa, mo ti gbọ́, àmọ́ ojú bá yẹjú kó wọn mọ yẹ o. Bọ́ bá ilé dọ́ba, èmi ni ó jòlórí rẹ̀.
Rẹ́ni kejì, ọmọ pé n tá à ń ṣe lónìí tá a dúró ṣe ó ti di ìmùlẹ̀. Ọmọ kan abẹ́ igi lára.
Àìná òrosùn kú iṣẹ́, èwo ló à ń ṣe?
Mo ní sáré dáná fún kábíyèsí.
Ó sì dábàá owó àìná, mo fẹ́ sáré ránṣẹ́ kan, dákun kó lọ pàkó sì dé pàkó wá bá mi dènà tó ń da.
Ìyá wa.
Òrosùn.
Sẹ́ẹ̀rì, kábíyèsí ti fìgbà kan sọ fún mi pé ìgbàkúgbà tí n bá ti ń dáná fún òun kí n má kúrò ń di àrò, kódà kó jọ wọn lọ wọn pè mí kí n má kúrò ń di àrò.
Òrósùn bí kábíyèsí nù olórí ló ránṣẹ́ kó lọ pàkó sì dé pàkó sì wá mọ́ àdáná rẹ̀ ǹso.
Ìyá wa, yìí lè lọ́ọ̀bì kankan.
Ìwọ ẹrú lásán lásán, mo ránṣẹ́ láàfin, èmi odíndín olórí ọlọ́ọ̀lẹ́ lọ. N tí ń fi ojú rẹ hàn láàfin, ara rẹ ó kọ́, ń fojú rẹ hàn mọ́ bó ọmọ àlè wo ọ́ rí mi wò bí ìran. Mò ń bọ̀, mo dé tán.
Kí ló dé? Wọ́n ní ẹrú kan kì í sin bàbá méjì. Ẹ dákun, ẹ má pa mí fún bàbá mi o.
Ìwọ òṣì olórí kọ́ olórí mi.
Inú ẹ̀dá máa jìn o. Igi àbáfẹ̀yìntì kó gbani dúró tó wáá fi gbogbo ara ṣe kìkìdá ẹ̀gún. Ẹni tá a pé kó fẹ́ni lójú, èyí ò ń fata sẹ́nu. Inú ẹ̀dá mọ̀ jìn o. Ẹ gbọ́, tá wà ní ká gbójú lé nílé ayé tá a wà báyìí? Ta ló tó fẹ̀yìntì lémi? Nǹkan ń ṣẹlẹ̀ láyé tá a wà yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Ìyí ni pé ẹni tá a gbójú okùn lé ò jẹ́ ní agba.
Kábíyèsí o. Kábíyèsí, gbogbo tẹ́ ń sọ ni kúkú ń gbọ́. Ẹ kábíyèsí. Báwo lẹ ti pé òrì ńgbà tẹ́ ẹ gbé wúrà, tẹ́ ẹ gbé sọ́run ẹlẹ́dẹ̀, tẹ́ ẹ wá ní kó mọ rìn kó mọ yan láàrin ìlú, ṣé ẹ rò pé òní gbé wúrà wọ mi ni? Ńgbà tẹ́ ẹ fi èmi olórí Mọ́rẹ́níkejì sílẹ̀, tẹ́ ẹ ní kí ẹrú lásán lásán kó mọ gbóúnjẹ fún yín, ṣáwò mọ́ná dà á sì mọ bẹ́ẹ̀ sè ká tán dì í. Kábíyèsí, bá a bá tara ilé ẹni lọ́pọ̀, a lè ríra lọ́wọ́n rárá rárá. Ẹni tẹ́ ẹ gbójúlé, tẹ́ ẹ fọkàn tẹ̀, ẹrú lásán lásán tẹ́ ẹ ní ó mọ dáná fún yín, ṣé bóun ló fi májèlé sínú oúnjẹ fún yín o? Kà á tán ọ̀ọ́bì ọ̀ ẹ wò ó, bó wù yín ẹ tún pẹ̀lú bìnrin míì, ẹni ó mọ dáná fún yín, ń tẹ́ ẹ̀ ń wá ń di akọ̀sù ẹ torí ń di ewùrà ọ̀ ṣí o.
Èmi lọ ń bá wí yẹn o. Ẹ ọ̀dà kò sẹ́jọ́ lọ́wọ́ rẹ̀. Wọ́n ní tíyà ńlá bá gbéni sọ́lẹ̀, kéékèèké ó mọ gorí rẹ̀. Ẹran tó mérèé jẹ ló jẹ́ kí gbẹ̀gìrì ó ṣàn. Ọ̀dà kò burú. Ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Èmi mo ránṣẹ́ pé ẹ̀gbọ́n mi Adélékè ni wọ́n fi ọ̀rọ̀ kan tó mi létí. Mo wá rí i pé ọ̀rọ̀ tẹ́yin náà ò fẹ́ gbọ́ ni, kó má jẹ́ tí èmi nìkan. Mo fẹ́ kẹ́ ẹ̀ nà ń bẹ̀, kẹ́ ẹ ṣàlàyé ọ̀rọ̀ náà fáwọn olóyè.
Yóò dáa fún yín kábíyèsí.
Àṣẹ.
Ẹ pẹ́ fún wa, ẹ kọ́ àjẹpẹ́.
Àṣẹ.
Kò ní bàjẹ́ ńgbà tí yín.
Àṣẹ.
Kò bàjẹ́ ńgbà àwọn baba ńlá baba yín, kò wá ní bàjẹ́ lórí yín.
Àṣẹ.
Gbogbo èèyàn tí bá ń gbọ́wọ́kọ́wọ́, tí wá ń yọwọ́kọ́wọ́, tí ń gbénú òkùnkùn, tí ń ṣe bí, tí ń sọ nǹkan burúkú sínú ìmọ́lẹ̀, òkúlẹ̀lẹ́jà ń tà wọ́n ní kìje. Ẹ̀yin ìjòyè.
Ọmọọba.
Lórí ọ̀rọ̀ ikú Ọ̀ṣọ̀run ni o, òun ni mò ń bá kí. Ohun tó tini lójú ju olè lọ́wà, àgbà oyè láàrin ìlú, ó sì kú bí ẹdìẹ. Ká mọ̀ ṣèwádìí rẹ̀. Ìgbà kábíyèsí ti ní àmọ́ ṣèwádìí, ń lè sùn, ń lè wo. Ọ̀rọ̀ mi wá dàbí ẹni tó gbódó mì tí dúró ò sí fún, tí bẹ̀rẹ̀ ò sí fún. Èmi náà wá ṣèlérí pé tó bá kú ife ẹ̀jẹ̀ kan lára mi, ń wádìí ibi tí ikú Ọ̀ṣọ̀run gbé ti wá.
O ṣeun.
Kí alábàábọ̀ báyìí o.
Níbi tí mo ti ń fimú fínlẹ̀ kiri tẹ́lẹ̀dùmarè ò jẹ́ ń fimú kóhun tí ọ̀dà.
Báwa.
Ṣe mọ abúlé ọ̀kín?
Abúlé òkè. Ní mo mọ̀, àwọn èèyàn mi kó bẹ̀ déédéé.
Yọ̀dà fún
àrí mo mọ̀.
Ṣé ẹ wá rí nínú ìwádìí mi, mo wá rí wípé ìyá kan ń bẹ ní abúlé ọ̀kín yìí, òòṣà ni wọ́n ń pè, táwọn kan ń pè ní ìyá àgbà. Ikú Ọ̀ṣọ̀run ọwọ́ rẹ̀ ló ti wá. Bẹ́ẹ̀ ni.
Ó ti wí fún mi náà nù. Kábíyèsí. Bẹ́ẹ̀ ni.
Ọmọọba Adélékè, báwo ló ṣe mọ̀ pé yóò ṣàlópa Ọ̀ṣọ̀run?
Yóò dáa fún yín.
Torí òkú Ọ̀ṣọ̀run àrà padà, bẹ́ẹ̀ sì làrá pàké lára rẹ̀. Bó ló ṣe wá mọ̀ pé òun ló pa á?
Yóò dáa fún yín, ìyálóde. Ẹ fura ni, tó bá jẹ́ pé ẹ fura ni, ẹ mọ̀ pé ó ní bá àrà padà àrí nǹkan kan, Ọ̀ṣọ̀run sì kú. Ẹ fura ni, pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn, bó nílò bá fura, ó lè ní òkò. Ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀ láàrin ìyá àgbà àtọ̀ṣọ̀run. Ọ̀rọ̀ owó ni o ló dájà lẹ̀ o. Ìyá àgbà ó jọ Ṣọ̀run lówó. Owó ń pọ̀ ọgọbọ yìí. Ọ̀ṣọ̀run sì ń sìn ìyá àgbà sanwó mi. Níbi Ọ̀ṣọ̀run sọ́dé, ó ní ọwọ́ àpò ọwọ́ olówó lówó ń jọ sí. Ìyá àgbà mọ́ sanwó ẹ̀ díẹ̀díẹ̀ o. Ìyá àgbà mọ́ kọ́ kò sanwó Ọ̀ṣọ̀run. Kó dààmú dá sọ̀rọ̀ yìí láìmọye ìgbà. Ìgbà ìyá àgbà fẹ́ ọ fẹ́ sọ di tèmi, kólúwa rẹ̀ ọmọ joyè òwò kòkó mọ́rọ̀ lọ́rọ̀. Bá káwọ́ mi bọ́tán, bá dákẹ́. Ó pẹ́ sí o, èmi lérò pé wọ́n ti yanjú ọ̀rọ̀ láàrin ara wọn. Àbádà àbábọ̀ rẹ̀, Ọ̀ṣọ̀run fi kú ṣèfàjẹ́. Mọ́jèlé lẹ́rí wọn. Mọ́jèlé ní.
Adélékè, àbí torí rẹ̀ lé ọkùnrin yìí torí nǹkan rojú ìrí, kó má jẹ́ pé torí rẹ̀ ló ṣe báyìí.
Nítorí rẹ̀ ló ṣe wà jíngó ṣá.
Jíngó ṣá.
Ọmọ bẹ̀rẹ̀ rẹ̀ ibi tó parí sí ọmọ mo ṣe mú wá kó wá ṣẹlẹ́rìí mi wájú yín o.
Ń gbọ́ jíngó ṣá, kábíyèsí pé kó o wí.
Kábíyèsí, mo kí ẹ̀yin olóye. Òótọ́ ni nǹkan tí ọmọọba Adélékè sọ, nítorí pé owó tí ìyá àgbà jẹ Ọ̀ṣọ̀run tí ò fẹ́ san, àìmọye ìgbà tí ọmọọba Adélékè tó ti bá wọn dá sí, àìmọye ìgbà tẹ́mi gan pàápàá ti dá sí, àìsanwó yìí òun ló fa kúrò Ọ̀ṣọ̀run.
Kábíyèsí, wọn mọ tí lè ṣe o, mo mọ tí lè ṣe o.
Kábíyèsí, kábíyèsí, àṣẹ dọwọ́ yín o, dédé rẹ̀ dọwọ́ yín o, ẹ lò pẹ́pẹ́ o, Ọlọ́run kò ní jẹ́ kẹ́ ẹ ṣì lò.
Ẹ̀gbọ́n mi, ẹ wo okùn alájọbí ò ní já.
Àṣẹ, àṣẹ.
Èèyàn ni yín o, torí ikú Ọ̀ṣọ̀run dùn mí pọ̀. Mo sì ní ẹ fimú fínlẹ̀, ẹ sì fimú fínlẹ̀ náà. Ṣé ẹ mọ̀ pákàn mi tọ̀ mí jẹ? Mo sọ́njọ́ tí mo léjò lọ́wọ́ nú.
Ẹ sọ kábíyèsí, ẹ sọ.
Ẹ kò sí ṣe, kò sáì ṣe. Ó sì ẹ̀yin ní fi iṣẹ́ ọ̀hún rán.
Kábíyèsí o.
Ṣé rí bẹ́ẹ̀ tí ń lọ báyìí?
Bá wa.
Kẹ́ ẹ yálé Olúọdẹ, kó kó gbogbo ọmọ ogun. Kọ́rẹ̀ jẹ ilé ìyá àgbàrún nílùú Ọ̀kìn. Kúkú yíyè ẹgbẹ́ ìyá àgbà débí.
Kábíyèsí, báyìí sí Olúọdẹ ṣe máa mọ ilé ìyá àgbà, àbí ó ti ń lọ ọbẹ̀ tẹ́lẹ̀?
Òun mọ ọbẹ̀, ṣebí ọmọ abúlé Ọ̀kìn ilé ìyá àgbà.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Òun ṣàtọ́nà yìí. Kẹ́ ẹ jẹ́ bẹ̀rún àtẹwúrẹ́ àtàgùntàn wọn kẹ́ ẹ jẹ́rùn.
Ẹ gbúrò gbọ́. Kábíyèsí, kémi ọmọ tẹ̀lé wọn.
Ẹ gbúrò gbọ́.
Ẹ̀gbọ́n mi,
ibi ẹ jẹ́ ń tẹ̀lé.
Wọ́n fẹ́ ká gbé débi lóye. Wọ́n fẹ́ ká gbé débi lóye. Wọ́n ti mọ̀ sí ẹgbẹ́ yà wọ. Kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí.
Kábíyèsí, ọ̀rọ̀ tún wà o. Ọ̀rọ̀ wà tó bá ṣe sí díẹ̀ o. Ẹ ṣe.
Adúnní o! Adúnní! Adúnní! Ó ìyá mi! Mọ̀ bọ̀.
Ikú kì í gbélé tiẹ̀ kádùn, bẹ́ẹ̀ ni èèrà kì í gbélé tiẹ̀ káṣù, ọlọ́pàá bọ̀ kì í dágbére kó tó kó láàrin ìlú. Àdùnní lónìí la kó nùlù yìí, ó yá relé kọ́ lè kẹ́rù rẹ̀.
Kúrò ń lu bìtìbò, kí ló ṣẹlẹ̀?
Sórí àwọn aráàlú bàbá rẹ̀, wọ́n ti ń kógun bọ̀ wá bá mi níbí yìí o.
Ẹ wọ́n kógun bọ̀.
Ìyàwó ẹja dúró. Àdùnní, ọmọdé ní í sí ọ lóòótọ́, sọ̀rọ̀ àwọn tí wọ́n rán wá wọn kéré, bẹ́ẹ̀ ni mo wí, àmọ́ ìfẹ́ kí gbogbo nǹkan kó tún wá padà bàjẹ́ látọwọ́ mi. Ó yá, wọlé kọlọ rẹ̀ palẹ̀ rẹ̀ mọ́ ìlọ yá.
Ṣé oní kíákíá báyìí ni?
Ó yá, ó yá, ó yá, ó yá, lọ palẹ̀ rẹ̀ mọ́, ó yá, ṣe wéré o. Ẹ bàbá mi máa rẹ́ ẹlẹ́gbẹ̀jà dó. Èmi gbọ́dọ̀ máa rẹ́ ẹlẹ́gbẹ̀jọ ilẹ̀kẹ̀. Òbí bàbá mi ò gbọ́ níní. Ẹyẹ ẹyẹ mi múlẹ̀ o. Ń lè mi gan pàápàá mo wá kẹ́kùn mo sọkùn ògbóni mọ́ wá. Ń bẹ́ mi lọ́mọ ẹkùn tí fi tẹ́rítẹ́rí ọmọ ẹkùn tí fi tìrìtìrì ẹkùn ọmọ ọ̀dà àgbàlagbà. Ee, Adúnní o! Lọ́yà oníbodè àpò.
Ẹ gbọ̀n yábúyábú, àtẹran àtàgùntàn àtẹ̀yàn tẹ bá bá ń bẹ̀, ẹ mọ̀ kó gbogbo wọn bọ̀ àyìn.
Bàbá, ojú mi méjèèjì báyìí mo fi rí kòrókòrò tí mo fi sọ títí débi tí wọ́n ń gbé. Kàyéfì ńlá ló jẹ́ fún mi nígbà tá a máa kógun débẹ̀, tá a máa yàbò wọ́n. Bàbá, eṣinṣin báyìí àbánu ilé yẹn.
Bó ṣe rí gan-an ló ṣe sọ yẹn. Nígbà tá a débẹ̀, a rí ẹyẹ kan ṣoṣo.
Kì í ṣèwọ náà lọ ní ọ̀rádùn nìní, bó ló ti wá jẹ́ tẹ́ tí wá padà lọ tẹ́ẹ̀rí?
Ìyàlẹ́nu ló jẹ́ fún mi, ojú mi méjèèjì báyìí ni mo fi rí kòrókòrò.
Kò burú, ó ti ń yé mi báyìí. Èmi náà fi yé wọn pé bá ti gbọ́n lé ọkọ ọ̀la gbọ́n lé àlè, ṣùgbọ́n ọgbọ́n kan ọjọ́ kan lọ. Kí n mo wí?
Ọgbọ́n kan
ọjọ́ kan lọ. Àdùnní ò gbọ́dọ̀ wọlé yìí wá. Ṣé ẹ mọ̀ pé bádùnní báyìí wọlé yìí wá? Ṣọ́ra àwa mẹ́tẹ̀ẹ̀ta ó léwu fún wa, bẹ́ẹ̀ mo sọ fún yín. Tiyín tiẹ̀ ló wá ṣòro, nítorí alẹ́lẹ́ òní lẹ́kọ́ mejò márùn tọ́mọ eku ló léwu o. Abẹ́rẹ́ tèmi á lọ kọ́nà òkun tó dí. Àdùnní ò gbọ́dọ̀ wọlé yìí wá, ṣùgbọ́n tiyín ló léwu. Ẹ wá mọ tẹ́ ẹ ṣe. Ẹ kún àwọn ọlọ́dẹ tí wọ́n ń wá Àdùnní àtìyá rẹ̀ káàkiri, ẹ kún. Ẹ̀yin náà mọ̀ ṣe bíi pé ẹ̀ ń bá wọn wà, ṣùgbọ́n bí tẹ́ ẹ bá ti fojú gan ní Àdùnní, sẹ́rí gbogbo tí ń bẹ́nu tẹ́ kó dání, ẹ rọ bọ́ lára.
Káyìn bá jiná
tù. Ẹ̀yìn ẹ̀yìn ẹ̀yìn, Àdùnní ò gbọ́dọ̀ wọlé yìí wá. Àkàrà fẹ́ tú epo nù. Táwọn kan bá wá yanu gbàgà bí àgbàdo inú àbàtà tán ní ẹ́ kí lẹ pa fún ẹ sọ kó ṣèṣì ni.
Ṣèṣì ni.
Ó ṣèṣì ni. Iwájú wa ni wọ́n ń kẹjọ́ bọ̀. Iwájú wa náà ń ṣe kí ni?
Ló ń kẹjọ́ bọ̀.
Ọ̀yá.
Tó tó bàbá. Àdìdé tán.
Káyìn bá jiná tù.
Ẹ parí gbogbo rẹ̀ sí lára. Kẹ́ ẹ parí gbogbo rẹ̀ sí lára.
Káyìn bá jiná tù.
Kábíyèsí, olówó orí mi, ẹ dákun, ẹ ṣàánú mi. Mo forí ládéládé, Mo forí lóyè lóyè, mo fi bẹ̀ yín. Mo mọ̀ pé mo ṣẹ̀ yín, ẹ dákun, torí ẹ̀ mo ṣe wá tọrọ àforíjì. Ẹ ṣàforíjì fún mi, kábíyèsí. Ẹ ṣàánú mi, ẹ dáríjì mi.
Mo rẹ́ni kejì.
Kábíyèsí.
Sọ̀rọ̀ òyì ọ ni. Ohun tí mo fẹ́ ni mo fẹ́, ohun tí ò fẹ́ òun ò fẹ́. Gbọ́, bá a bá gúnyán fún kò fẹ́, kò fẹ́ ò ní fẹ́. Bá a bá sebẹ̀ fún kò fẹ́, kò fẹ́ ò ní gbà. Bá a bá pọ́nmọ kò fẹ́, yóò dákú. Bá a sì pọ́n, yóò kú. Mo rẹ́ni kejì, n ò lè fẹ́ ọ. Iṣẹ́ ìwọ ò bára mu. Bẹ́ẹ̀ ni, wo mọ́jà fàsìkò wa ṣòfò.
Kábíyèsí, ẹ ṣàánú mi. Mo fẹ́ kí wọ́n máa fi orúkọ yín pè mí. Kábíyèsí, ẹ mo fẹ́ bàdílé ọba tán, èmi náà fẹ́ yínú ọlá. Kábíyèsí, mo mọ̀ pé mo ti ṣe àwọn àṣìṣe kọ̀ọ̀kan sẹ́yìn, ṣùgbọ́n kábíyèsí, mo ti wá fún dáríjì. Kábíyèsí, ẹ ṣàforíjì fún mi.
Ọ̀dà ṣíralẹ̀ mọ́ wa lọ. Ó jọ pọ̀ kó nǹkan sétí ọ̀gbọ́n tí mò ń bọ̀. Ṣíralẹ̀, ṣíralẹ̀ mọ́ wa lọ. Mọ́ jẹ́ kí inú ó bí mi, mọ́ jẹ́ inú ó bí mi ju bọ́ ṣe yẹ bọ́ síta báyìí. Etí rẹ di ni, ó sì ń tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ bí ẹni ọmọ kú lọ́wọ́ rẹ̀. Ẹni bá rékun olóṣè tírù rẹ̀ gé, yóò máa káàánú rẹ̀ láì mọ̀ pé kú olóṣè fúnra rẹ̀ ló fẹnu ara rẹ̀ gérù ara rẹ̀ jẹ. Ó ń ranù.
Ẹ̀sùn.
Ìyá wa.
Bóòní ṣe ti wọ́n wà?
Ìyá wa o, ẹnu ló fòfò ń ṣe ẹni ò jẹ dáadáa. Àfi kó tún jẹ irú báwọn lọ́bẹ̀ ìran. Mo ti pa kódà kòtò rẹ̀, mo gbẹ débi pé wọ́n lè rí dúndún rẹ̀.
Bò mọ́lẹ̀.
Mo bò mọ́lẹ̀.
Ẹ̀kúṣẹ́ sí sórí ó ti wá dà báwọn tó wá rí gbogbo ohun tá a ṣe láàrin èmi rẹ ló wà. Etí kẹta ò gbọ́dọ̀ gbọ́ o. Ọgbọ́n àbọ̀ ọ̀dáhùn.
Etí kẹta ò lè gbọ́.
Etí kẹta ò gbọ́dọ̀ gbọ́ o. Láàrin èmi rẹ nìkan ni ojú ò mọ̀. Ṣé o ti gbọ́ báyìí?
Ìyá wa, ohun tó dó bá ti dé ni kò tó lè tà mọ́. Ẹnikẹ́ni ò lè gbọ́.
Tó bá jẹ́ báwọn, ọ̀kú àfọmọnìyàn sí. Ọlẹ́bùn lọ́wọ́ mi, bóyá já lọ.
Ìyá wa o.
Ọlẹ́bùn lọ́wọ́ mi. Obìnrin ògbò.
Elédùà wá kọ́ mi mọ̀ ṣe. Ah, owó ń bẹ lọ́wọ́ mi. Kò ṣeé ná. Ah, ebi dẹ̀ ń pa mí ìwọ Ọlọ́run. Elédùà, wọ́n lànà oúnjẹ fún mi, ṣàánú fún mi o.
Ọ̀sán pọ́n gọrí
Gbọ̀ngbọ̀ngbọ̀n, òòrùn kàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n, òkùnkùn bírímù bírímù, òkùnkùn bírímù bírímù, òkùnkùn bírímù bírímù. Ọ̀sán pọ́n gorígorí lórúkọ tá à ń pè ẹ̀yìn ayé. Òòrùn kàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n lórúkọ tá à ń pè ẹ̀yìn ògbóni. Òkùnkùn bírímù bírímù lórúkọ tá à ń pè ẹ̀yìn ìyá mi àgbà. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹni òde òní, ẹ dẹ́kun dábẹ́, ẹ fọwọ́ mi wọ̀ mí, kí ẹ fi òde bùn mí. Bẹ́ẹ̀ ni. Àdùnní, àdàbà tèmi ń pègèdè bíi pé ẹyẹlé rẹ ò gbọ́, àmọ́ ẹyẹlé rẹ gbọ́ títìrì ní tìrì. Àdùnní o, gbogbo agbára tí mo ní mo ti fi fún ọ, Àdùnní. Egungun bá bí máa jọ bàbá rẹ̀, bọ́ọ̀rùn bá bí máa jọ ìyá rẹ̀. Àdùnní jọ mí yé ìyá òòṣà o. A kì í wáyé akọni ká máa ṣèṣe akọni. A kì í wáyé akọni ká máa rìnrìn akọni. A kì í wáyé akọni ká máa lọ̀lọ́ akọni. Ìyóò ṣá lọ ní ilẹ̀ yìí, ó di gbére o.
Ìyá òòṣà, àṣàmọ̀ wo lẹ wá ń pa fún mi?
Àdùnní, àsàmọ̀ kọ́, àdàbà mi ń pègèdè bíi pé ẹyẹlé rẹ ò gbọ́, ẹyẹlé rẹ gbọ́, àmọ́ títiri ní tiri. Àmọ́ mo gbé àwọ̀ agbára mi wọ̀ ọ́ lónìí, àwọ̀ agbára àjàṣẹ́gun. Gbogbo agbára mi mo ti gbé lé ọ lọ́wọ́ lónìí. Mo wá fi àwọ̀ agbára mi mo ti fi wọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni, Àdùnní.
Ìyá wa, ìyá wa.
Àdùnní o! Àdùnní o! Ah! Oh!
Ìyá àgbà. Ah! Ah! Àwọn lọ, ìyá àgbà relé. Ah! Ìyá àgbà. Ah! Ẹ wá rí mi bí. Akọni lọ. Ìyá àṣà ti relé. Ah! Ìyá òòṣà, ó dìgbò ṣe. Ah! Ìyá òòṣà, ó dìgbò ṣe. Tẹ́ ẹ bá wá délé, ẹ kílé o. Ẹ má jọkùn, ẹ má jẹ kòló o. Ohun tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run ní ẹ bá wọn jẹ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àwọn olúmọlẹ̀ ní ọdún pẹ́ fún.
Ah, olúmọlẹ̀, ṣeun o.
Àwọn gba olúmọlẹ̀ ní ọdún pẹ́ fún.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Inú mi dùn, ayọ̀ mi kún. Àṣàkẹ́, ìwọ mo dúpẹ́ fún. O ṣeun ọkọ mi, o ṣeun ọmọ ráàánú. Ah, ẹ ṣeun bàbá, ẹ ṣé.
Yáàgì.
Bàbá.
Àti wá ń dúpẹ́ ní ìsìn ọ̀rọ̀ ọpẹ́ òní wọn wà kò ní padà sí ọ lára mọ́ọ̀gì.
Àṣẹ.
O ò ní bùnìbùnì kò fẹsẹ̀ kọ.
Àṣẹ.
Ẹ ṣé lóko àfi gidi àparò bẹ́ẹ̀ mo wí fún ọ.
Ẹ bá mi.
Èmi mò ń bá ọ sọ̀rọ̀. Èmi ni èmi ọmọ oko bá gidẹ yìí labalábá ṣojú kò ń gbádà bí tọrọ sọnù máa fi ṣọ̀gbọ́ wa. Èmi ìdágìrì tí ń dá tọmọdé tàgbà láàrin òru. Kò séwu fún ọ. Alẹ́lẹ́ kì í lẹ́kọ̀ọ́ mi jù máa nìtọ́ mi kú ló nira kò ní nira fún ọ. Ìyá àgè.
Bàbá.
Wo ẹyinjú mi, má wo ìpéǹpéjú mi, kọ́rọ̀ mi kó lè yí ẹ dódò òkun. Ìkìlọ̀ rèé o. Sọ́ọ̀rí arábìnrin tó bá Ìgè gbé ètùtù yìí, ó wá di dandan káwọn méjèèjì ó fẹ́ra wọn.
Bàbá, ìyá Ìgè ṣe rí báyìí. Ìyá Ìgè, bàbá, ẹ sọ fún mi.
Ipe kí àwọn méjèèjì ó di lọ́kọ láya.
Bẹ́ẹ̀.
Tí ọlá tó lè ra òwá ní mọ̀ọ́sà tí wọn tí ò ní mọ lépa wọn.
Gbọ́ mi, wò mí dáadáa. Ọlá tó lè rà bí kílẹ̀ ti gbè kí ló fẹ́ ṣe wá ọ mọ̀ pé wọ́n ti di takọtabo nù. Kò yé yín sọ́ọ̀rí bọ́ ti wà yìí.
Fi ọlá tó rira lẹ̀ àti tí ò rira àti tó rira, kò sí kinní kan tí ọlá tó rira ó fi wọ́n sí. Wo bí wò Ìgè, wo bọ́rọ̀ mi kò yí ọ, bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ̀ bá fẹ́ ra yín, bí wọ́n bá kọ̀ tọ́ bá fẹ́, tí nǹkan bá kánlẹ̀ lára ẹ̀ kó omi ni kì í sọmọ.
Bàbá, mo gbé ẹ̀sìn aṣọ fún mi, ẹ̀ sọ fún mi, àbí?
Àṣàkẹ́ ò wá ní sùúrù lákòókò mi, ṣe sùúrù.
Mo gbé o.
Ṣe sùúrù.
Àṣàkẹ́.
Bàbá.
Ṣé ọ ní sùúrù? Bá a bá ń bẹ́ tòbọ̀ àwọn gbarúmọlẹ̀ wọn ń sọ̀gbẹ̀yìn rẹ̀ fẹ́yìn àfi béèyàn bá parí rẹ̀. Ìgbà àwọn gbarúmọlẹ̀ tó sọ ohun tó kù ni mo sọ fún yín o. Mọ́ yí mi lẹ́nu padà o. Kọ́ jẹ́ nǹkan tẹnu mi lẹ̀ o. Bí tiẹ̀ ti jẹ́nu. Ó Ìgè, ìwọ náà bá kọ̀ náà bá fásàkẹ́ kọ́mọ fẹ́ igba obìnrin kó tún kú òní gba ọ̀ ní gbọ́ kú ọ̀ ní bímọ ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn gbarúmọlẹ̀ ló sọ bẹ́ẹ̀.
Ah, bàbá ọ̀ bàbá rèé o. Láti wá ṣe é nìsín.
Ẹ gbọ́, ẹ mọ́ bẹ̀rù. Ṣé ẹ ráwọn méjèèjì? Níṣẹ́ ló dàbí ìgbà tẹ́lẹ̀dùmarè àtọ̀tún àtòsì. Sọmọ pé àtọ̀tún àtòsì ní ẹyẹlé fi ń kórè wọlé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn méjèèjì ti di àtọ̀tún àtòsì lẹyẹlé fi ń kórè wọlé. Ìyáàgè máa gbọ́, ṣé àwọn méjì bọ́ ti wà yìí? Bí wọ́n bá fira wọn lẹ̀ bọ́ ti wà yìí, wọ́n ti ṣoríire. Ọlá ò máa kún ọlá fún wọn ni, iyì yóò máa kún iyì fún wọn ni. Kódà bí ọ̀tá kan tó bá pé gba tó lọ́nà ẹgbẹẹgbẹ̀rún tó bá gbé ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé sókè alẹ̀ ló máa fi nà. Bí ìjà ayé bá ń jà lọ́tún tó ń jà lósì, ẹ̀yìn kété lọ́fọ̀ ń ṣe, ìjà yóò ní jà wọn méjèèjì. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Apá kankan ò ní ká yín bẹ́ẹ̀ méjèèjì bá lè lẹ̀ pọ̀ dọ́jú alẹ́, nítorí apá wọn ni wọ́n kì í kági oko. Ṣùgbọ́n tẹ́ ẹ bá yà lóṣù kan oṣù méjì tẹ́ ẹ parí rẹ̀, òfúùtù fẹ́ tẹ̀, òfúùtù fẹ́ tẹ̀, ẹ dàbí èlùbọ́ níwájú kà ní wọ́n ti mọ fẹ́ yín dànù rẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá wà papọ̀, kò sólúwa rẹ̀. Bí oṣó bá pé gba àkàjẹ́, ẹ dà ò mọ́jú bẹ́ẹ̀ dìye ṣe wá gbàdo olúro fọ́tà. Bẹ́ẹ̀ mo wí.
Ìyá igi kò dá o. Màá ti sọ fún ìyá mi báyìí lé. Kí ni sọ fún ìyá mi? Kí ni sọ fún ìyá mi? Bàbá kò dá o, kò dá.
Àmọ́ ọmọ bá ti sàárín o.
Àṣàkẹ́, ṣó rí pé o ti pa mí báyìí? Ṣó rí pé o pa mí tó báyìí, Àṣàkẹ́? Èmi lóde tó lọ bá gègbè bọ̀. Àṣàkẹ́, ó sì lọ bá gègbè bọ̀, ó sọ fún èmi ìyá rẹ̀. Ó bá ìgè gbé ẹbọ, ó sọ fún èmi ìyá rẹ̀. Àṣàkẹ́, sọ́dà báwọn tó sì wọ́n pé kò séèyàn àfọlọ́hún.
Ẹ má bínú ìyá mi, mo ní kí n dóòlà ẹ̀mí rẹ̀ kó má bàa kú ni.
Kó dóòlà ẹ̀mí rẹ̀ bí ti bọ̀ o. Sọmọ ìyá rẹ̀ ni tó dóòlà ẹ̀mí èèyàn. Àṣàkẹ́, Àṣàkẹ́, sọmọ pé tó ń ṣe fún mi yóò dáa, tó sì mọ̀ pé mi ò léèyàn, tó sì mọ̀ pé wọ́n pàápàá ojúkọ̀ ẹ̀pọ̀ ojúkọ̀ èrè ni lọ́wọ́ èmi ìyá rẹ̀, tó fẹ́ pa mí ní Àṣàkẹ́. Ó wà ló ń bá tó rẹ̀ ra du ọkọ. Sórí pé ọmọdé rẹ̀ pẹ́ kú ọ̀dà jẹ, ọmọdé rẹ̀ pẹ́ yẹ ọ̀dà jẹ, ó wá pààrọ̀ gidigba, ó gbé wálé fẹ́mi ìyá rẹ̀ báyìí, tó sì mọ ohun tójú rẹ̀ rí lọ́jọ́ kìíní àná. Àṣàkẹ́, tí ètò ṣe fún mi yóò dáa. Àṣàkẹ́, ètò ṣe fún mi yóò dáa o. Àṣàkẹ́ kò dáa o. Àṣàkẹ́ kò dáa o. Kò dáa o. Ó dáa, kò burú. Àṣàkẹ́ kò burú.
Ìyá mi, bẹ́ẹ̀ ọ̀rẹ́ mo sí o. Ìyá mi o.
Bàbá, ẹ wò, mo fẹlẹ́dùn àbẹ̀yìn o. Ọmọ mi ò lè fẹ́ gé o. Àṣàkẹ́ ọmọ mi ò lè fẹ́ gé o. Ìnígbà o. Kò lè ṣeé ṣe kán fẹ́ra wọn. Ìnígbà, ìsìnígbà náà ni mo sọ òun.
Fún ọ̀rọ̀ ọmọ abiyamọ, ọ̀ ní fojú sunkún ọmọ.
Àṣẹ.
Wàá fẹ̀yìntì báyìí jẹun ọmọ.
Àṣẹ bẹ́ẹ̀ bá jẹ́.
Ẹni ẹlẹ́nu ò ní gbà sí rẹ ṣe. Kò yí ọ, ṣùgbọ́n jẹ́ ńlá yí ọ. Ó ní n ta rí, ó ní n ta ṣe. Ṣó wá rí n ta ṣe ni pé sórí àwọn méjèèjì, Igi àti Àṣàkẹ́, sórí fífẹ́ra wọn papọ̀, tí wọ́n bá fẹ́ra wọn papọ̀, Elédùmarè, apá ayé ò ní ká wọn kọ́kọ́ ṣe yìí lẹ́yìn. Bí ìjì ayé bá ń jà lọ́tún tí bá ń jà lósì, ẹ̀yìn kété lọ̀fọ̀ ń ṣe, ìjì ayé ò ní jà wọn méjèèjì. Kódà kí wọ́n mọ̀ bímọ fúnra wọn, ìjì ayé ò ní jà wọn tọmọtọmọ. Ṣé yìí ń de ní?
Èkejì, fífẹ́ra wọn papọ̀ ó ní í ṣe pẹ̀lú kéèyàn ó gùn lẹ́mìí, kéèyàn lọ́lá, gbogbo ọrọ̀ ayé kéèyàn ó ní ní fífẹ́ra wọn papọ̀. Ṣùgbọ́n jẹ́ n sọ kankan fún ọ, bí wọ́n bá lè yára wọn, bó bá lè pósù kan, bí wọ́n bá parí rẹ̀, ibi ó mọ̀ jálubi láàrin àwọn méjèèjì ni o. Sórí fífẹ́ra wọn gan òun ló lè sòṣe oore èèyàn kọ́ kò sì lè sá sí wọn. Bí àjẹ́ bá gbé ọwọ́, bó so gbé ọwọ́, bẹ́lẹ́bọ lóògùn gbé ọwọ́, bá dáhùn sí gbé ọwọ́ ẹ̀ kété lọ́fọ̀ọ́ ń ṣe kì í ṣe ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé sókè ara wọn ni wọ́n mọ̀ fi nà. Bẹ́ẹ̀ mo wí fún ẹ lórí àwọn méjèèjì, lórí Ìgè àti Àṣàkẹ́.
Ẹ wo bàbá, èmi mo mọ tí ń sọ o. Lọ́jọ́ kìíní àná mo mọ tójú mi rí ìsìnrẹ́ èèyàn àfẹlẹ́dùà tẹ́lá sàkẹ́ yìí, ojú kan ẹ̀pà ojú kan èrè ni ìsìlẹ̀ lájú mi lẹ̀ kí tàlùbọ̀ kò wọ́ bàbá ẹ fàṣàkẹ́ lẹ̀.
Ìyá Àṣàkẹ́, ìyá Àṣàkẹ́, ah ah, ṣé bá bí amọ̀ lèmi náà? Mo pé náà ń jó lórí omi, mo bá mi jiyàn rẹ̀, eru rẹ̀ ní kọ́ pé kí n lọ lè bù wá. Bí n bá wá rí eru rẹ̀ bù wá, ìgbà yẹn ló lẹ́tọ̀ọ́ láti fọwọ́ lọ̀ mí mú. Ẹja fi wọ́n lẹ̀ bá òun. Ire ni o, ìwọ náà ọ fẹ̀yìntì jẹun ọmọ ni. Iṣẹ́ ti parí, àwọn alálẹ̀ ló so wọ́n pọ̀, kì í ṣe èèyàn. Àwọn alálẹ̀ ló so wọ́n pọ̀, kì í ṣe èèyàn, wọn sì ní padà lẹ́yìn wọn.
Bàbá, sẹ́rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ti ń bá bọ̀ látàtàrọ̀, sẹ́rí wọ́n lọ́lá, wọ́n lọ́rọ̀, wọ́n nígbà, wọ́n láwo, sẹ́rí mu àmọ́ ni o kò wá ra ẹran rárá rárá. Sẹ́rí yìí tẹ́ ẹ sọ gangan pé Àṣàkẹ́ ọmọ mi ó gùn lẹ́mìí, èyí ń gangan lọ̀rọ̀ o, torí Ọlọ́run èmi ni mo mọ bíi tí ń wọ bíi tí ń mú ẹnì kejì tó ń dó kan o. Ṣùgbọ́n yóò gùn lẹ́mìí o, yóò gùn lẹ́mìí, yóò gùn lẹ́mìí.
Nínú ọlá ni.
Nǹkan ò ní sọmọ mi.
A nínú ọlá ni.
Sọ wá rí nísìn ń jáde lọ kí n tó dé, gbogbo àwo tá a fi jẹun àtàbọ̀ tá a fi jẹun kọ́ ọ kó kọ́ ọ fọ̀. Kò sómi kankan lámù mọ́ o.
Ọmọ oníbà pélé ìyá rẹ̀ kó ṣaṣọdá.